Obìnrin yìí lọ sunkún sọ́lọ́wọ́ ọba ẹ̀ ní Káàbà. Ó mu ọ̀pọ̀lọpọ̀ omi Zemzem. Àṣé àrùn tó máa ń bàjá ni àwọn kan táwọn ọmọ tó máa ń ṣe àwọn obìnrin tó ń pè ní ìjù tí wọ́n á wú, táwọn èèyàn rò pé bóyá wọ́n ti lóyún. Obìnrin yìí sọ nínú ọ̀rọ̀ ẹ̀ fún wa wípé tóun bá ti mu omi Zemzem yẹn, tóun bá padà dé òtẹ́ báyìí, ara wá tu òun, ebi á máa wá pa òun, inú òun á wá ti lọlẹ̀ gan-an. Ẹ̀yin kọ́ rí, ẹ̀yin èèyàn mi, kì í má fa ọ̀rọ̀ mi gùn. Nígbà tá a máa padà sí Nàìjíríà láàárín oṣù kan sóṣù kejì, orin ọpẹ́ ó bẹ̀rẹ̀ sí ní kọ lálálálálá nídìí ilé àwọn ọmọbìnrin. Ó bí ìbejì fún ìgbà àkọ́kọ́, ó bí ọkùnrin kan tẹ̀lé, ó wá bí obìnrin. Ó tún tẹ̀lé wa lọ sí Hajj láti lọ dúpẹ́ fọlọ́run lẹ́yìn ìgbà yẹn. Ìyanu ẹlẹ́ẹ̀kejì tí mo tún rí lọ́dún kan tí ìyá arúgbó kan tẹ̀lé wa lọ ṣe Hajj, wọ́n wá mú ọmọbìnrin kan tẹ̀lé pé ìwọ ni kó mójútó ìyá o, tẹ́fì lọ tẹ́fì bọ̀, dáná fún ìyá, fún ìyá lóúnjẹ, múra fún ìyá ní bí ìyá bá ṣe fẹ́, kó dẹ̀ máa wà lẹ́gbẹ̀ẹ́ ìyá gbogbo ìgbà tẹ́ bá ń ṣiṣẹ́ lọ́hùn bọ́lọ́hùn fẹ́. Láti Murtala International Airport ń bí lọmọ kékeré tá a wí yìí ti kó sí, ló ti fẹsẹ̀ kọ́, ló fi já sí pé ìyá ló tọ́jú ọmọ tó fi dé Jẹ́dà, ìyá ló tọ́jú ọmọ tó fi dé Mẹ́kà. Wọ́n ṣe gbogbo iṣẹ́ Mẹ́kà tó wọ́n padà sí Mẹ̀dínà. Ìyá ló tọ́jú ọmọ gbogbo Mẹ̀dínà tí wọ́n fi padà wá sí Nàìjíríà. Ẹni a ní kó lọ tọ́jú ló padà tọ́jú ẹni tó ní kó wá tọ́jú òun. Ìyanu ni mélòó ni mo fẹ́ kà nínú ìyanu? Ẹni tó ti wá ipò nínú ayé bí, nílé Èkó wá bí, ní Nàìjíríà wá bí, tó lé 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 tí ò bá ẹ̀kọ́ ṣó tó fojú gan ní Kaaba, tó di àbáwọlé sàárì ànábi, tó di ohun tó wí tó fẹ́ lọ́la ànábà àmà síwájú Ọlọ́run báyìí sallallahu alaihi wasallam. Gbogbo bùkátà ẹ̀ lẹ́nu yá orí tó ń bẹ́ẹ̀ ní ká lọ hajj, ká ṣe wúwá, á kò má kí n ṣe díẹ̀ o. Ọlọ́run o, ká èmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, kàwá kẹ́rú tó máa dé Mẹ́kà, tó máa dé Mẹ̀dínà, tó á ṣiṣẹ́ Olúwa láṣẹ pé pérépéré tí ó sì kéré wálé.
له من الأسماء.
Bó ṣe ń dùn tó gẹ́gẹ́ bí ìbéèrè yín, kí ló fa sábàbí táwọn èèyàn kò kí fẹ́ máa lọ bẹ̀? Ìdí nìyí, nígbà tí wọ́n ti ní stress oríṣiríṣi láti Nàìjíríà bí wọ́n ti sùn sórí ilẹ̀ ńlẹ̀ ní international airport fọjọ́ 3, lómi sọjọ́ 4. Wọ́n pẹ̀lú mi pé ó yá ó yá, wọ́n ti fẹ́ gbé wa o. Tó bá tún débẹ̀, wọn tún ní gbé wọn. Wọ́n ti gbé àwọn ẹlòmíì kúrò lẹ́kọ̀ọ́ tó lọ já wọn sí Kaduna. Wọ́n gbé àwọn míì kúrò lẹ́kọ̀ọ́, wọn lọ já wọn sí Kano. Wọ́n ti lọ já àwọn ẹlòmíì sí Abuja. At the end of the day, ó padà délé pẹ̀lú tìjú ẹni tó ti ṣàdúrà Mẹ́kà lé, tó ti dágbére lé. A ní kò ní wọn lè kò lè jálàájì mọ́kọ́ pé bọ́ bá pàlájì yóò mọ̀ kárí bọnú báyìí. Ara stress àkọ́kọ́ ni ó ti dà á rẹ̀ sára ẹlòmíì ti Nàìjíríà yẹn. Ẹ jẹ́ kí n wá sọ ti Mẹ́kà fún yín gangan. Wọ́n gbé ní omi kó Nàìjíríà kókó wá lọ ṣiṣẹ́ hajj lọ́hùn. Ibi tí wọ́n gbé sí, ó máa rìn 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 á ti rẹ̀ kó tó di kó dé ara. Stress ti wà ní gbogbo ara ẹ̀. Àbí ẹni tí wọ́n lọ já sí ibì kan tó wọ mọ́tò bíi méjì mẹ́ta kó tó di kó dé ara. Fìtínà oríṣiríṣi ni ojú àwọn alálàájì máa ń rí. Ìyẹn ló fi já sí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹlòmíràn ṣe máa sọ pé àwọn ò fẹ́ lọ jàre, àwọn káwọn bẹ lọ́wọ́ nílé, káwọn bẹ lọ́wọ́ àbí káwọn rán èèyàn lọ. Lélẹ́yìí tí Ọlọ́run ti wá gbé olùgbàlà kalẹ̀, àti pé yẹn gangan ní pàtàkì ní tí èmi ọmọ yín olólùfẹ́ yín Alhaji Ahmad Aláwìyé Najimudeen Alálùbáríkà tí mo rí, mo fi sọ pé no, ó yẹ káwa lè ṣiṣẹ́ ní agbègbè yìí. Ìyẹn ló gbé iléeṣẹ́ Alatiku Travel and Tours Nigeria Limited kalẹ̀ pẹ̀lú àwọn ètò ara àti ètò tí ò mú ìnira àti fìtínà kankan dání nínú iṣẹ́ hajj àti umrah.
هو الأول الآخر والست.
Àwọn èèyàn ò gbọ́dọ̀ má dà gìrìgìrì wá sí iléeṣẹ́ Alatiku Travel and Tours, torí wípé àwa náà gbé wá lọ́nà tó máa gbà rọrùn. Lè fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó lọ́dọ̀ wa àtàwọn mẹ̀kúnnù tí wọ́n ti ń bá wa dòwò pọ̀, torí báwa fi ààyè san díẹ̀díẹ̀ kalẹ̀, instrumental payment wà fún wa. Kẹ́tọ́ lajú Ẹ ti rí wípé ẹni tí ó rò pé òun lè lọ hajj, ó ti dẹni tó lọ hajj látara pé ó ń sanwó ẹ̀ sínú àkáǹtì iléeṣẹ́ wa díẹ̀ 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 díẹ̀. Ká tó dijú ká tó là, owó alálàájì ti pé. Ẹni fẹ́ bá wa lọ ṣe múra, owó ẹ̀ ti pé. Alatiku Travel and Tours Nigeria Limited, iléeṣẹ́ alálàájì fáwọn mẹ̀kúnnù àti fáwọn ọlọ́lá èèyàn ni níléeṣẹ́ wa Alatiku.